The light provider, the disco, the IBEDC disco, their responsibility and your responsibility. And then you know that we say on this program that all hands needs to be on deck if we must light up Nigeria. Even though the grid is not where we want it to be, we're still trusting God. So call everyone that is around you. They have to be a part of this program. I am Juliet Oshibaye. You're welcome. Over to you now.
Mo ká lára, mo ká jèrò, mo kọ́ wárangún àga. Ìgbàgbọ́ mi yóò mú mi lára dá, bẹ́ẹ̀ ni ìfẹ́ yóò sì jọba lókàn àyà mi. Orílẹ̀-èdè wa yóò túbọ̀ gba ìtura. Àsìkò ìtura la fẹ́ wọ̀ yìí, kọ́lọ́run ó jọ̀ọ́ kó jẹ́ kí ìtura yẹn kó gún wá sọ́dọ̀ wa. Mo kí ọ dáadáa. Ẹ̀yin ẹ wo àwítúnwí kan ò sí ńbẹ̀. Bọ́kọ bá pawó ara ìyàwó lẹ́ẹ̀ ti mọ̀. Ó ti yé yín. Torí tiẹ̀ náà mo fi ń ṣiṣẹ́, torí ẹ̀ ni mo wá kí yín, mo kí yín, mo kí yín dáadáa, mo kí yín ní gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wò wá, tẹ́ ẹ ti jókòó tọgbọ́ntọgbọ́n láti kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n fọgbọ́n ilé tẹ́ ẹ ní kó ẹlòmíì. Òun ló jẹ́ ká wá sórí ètò gẹ́gẹ́ bá a ṣe wá lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ìyẹn ètò owó ní ètò Ìmọ́lẹ̀dé Light Up, táwọn ọmọ aláyọ̀ yín tún ti dé o gẹ́gẹ́ bí ìṣe wa. Juliet rèé, Yínká rèé, Yínká yí Juliet ká, ó tiẹ̀ ti wá dá a báwọn. Lónìí, ibo là ń lọ? Ewu lẹ̀rí tó ń rí, ó kàn ń fi mí rẹ́rìn mọ́ òwòrán. Ibo là ń lọ? Ibi tá à ń lọ ni wípé ohun kan tó jẹ́ pé a fẹ́ fi sọ̀rọ̀, ẹ̀yin ó fi sọ̀rọ̀, àwọn ó fi sọ̀rọ̀, àwọn àlejò wa náà wọ́n á fi sọ̀rọ̀, torí ìbéèrè tá a bá béèrè lọ́wọ́ wọn ni wọ́n á jẹ wa. Òun ló jẹ́ ká béèrè wípé ìbéèrè ọ̀hún ni pé ojúṣe wa, kí lójúṣe rẹ, kí lójúṣe àwọn oníbàárà, kí lójúṣe iléeṣẹ́ IBEDC? Gbogbo ẹ̀ pátá lápẹ̀kẹ́lù lórí ètò lónìí. Ìmọ́lẹ̀dẹ́ o, òkùnkùn paradà. Ìgbìyànjú wọn, wọ́n ń sapá, ṣùgbọ́n lónìí a tún gbọ́. Ọláyínká Adétọ̀nà ló kọ mi. Eléyìí tó mú.
Ẹ ṣé, Ọláyínká. Mo rò pé ètò mi ilẹ̀ tó fẹ́ ṣe yàtọ̀ sí eléyìí tá a ti máa ń ṣe.
Náà ni, òun náà ni, kò pé méjì.
Ẹ káàbọ̀. So join us now and make welcome our guest. You're already here. And you know how we do it. Ladies first. I don't want to, I did something today. Okay, so ladies first, the communication officer for Ogun Region, the Olori Shit Jalakwe. You're welcome. How are you today?
A kú ojúmọ́, a kú àárọ̀.
Ẹ ṣé o.
Kí yín, Ọláyínká.
Ẹ káàárọ̀.
A kú kalẹ̀. Mo kí gbogbo àwọn oníbàárà IBEDC káàkiri ibi tí ẹ ti láǹfààní láti máa gbọ́. Ẹ káàbọ̀ sí orí ètò. Tá a bá rí gbogbo àwọn tẹ́ ti mọ̀ wípé yẹ kán darapọ̀ mọ́ wa báyìí, kájọ máa wọra wa, ẹ dákun, ẹ bá wa kàn sí wọn wípé ètò tó ń sọ yẹn ẹ̀ wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, ẹ̀hẹ́n, àwọn náà lè tètè darapọ̀ mọ́ àti àsìkò àti pè wọlé bá ti wọlé, káwọn náà lè ní àǹfààní láti wọlé.
Ó ti dé o.
Thank you so very much, Shittu Ojuolape. Now join us and make welcome the pastor of the house. Okay, sorry about that. We have someone you know so very well. Yes, he's already there on your screen. It's Dapo Oyewusi, the network planning and design Oga for Ijeun. I'm correct?
Yeah, good morning, Juliet.
How are you today?
I'm fine.
Good to see you.
Yeah, thank you very much.
Welcome.
And good morning to all our viewers and our customers at home. We're happy to be here again, once again. Thank you for having us.
Thank you so very much. Then, like we do on this program, our usual, the way we start, we want to look at your scorecard quickly. How have you been doing? What should your customers, what should they expect more? Thank you. Your scorecard. Thank
Yeah, well, as at this morning, we are not yet where we are expected because our vision for this year is to have all our feeder on Band A and Band B. But since the beginning of this month, the little generated to us, we are doing it as expected. All Band A and Band B, they are still, and we maintain that hours of supply. But the Band D and Band E is a little bit, we find it difficult to meet up with them because we have to abide with the policy of the regulator in order to meet up with the hours of supply on Band A and Band B. But we are not yet there, but we still believe before the month runs out, maybe our generation will improve and we'll be able to distribute as expected to all Nigerians. Thank you.
Well, thank you so very much. Over to you now.
Gẹ́gẹ́ bí ìṣe wa ń gbogbo ìgbà, torí bàbá tí ìmẹ́nu lé ẹ ara wa ò tí ì dá dáadáa. Ẹ dákun, ẹ Ibo la bá dé báyìí? Kí ni tí àwọn oníbàárà iléeṣẹ́ IBEDC tí wọ́n á máa retí?
Ẹ ṣeun. Ohun tó ń dùnyàn ló ń pọ̀ lọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ló ṣe jẹ́ pé ibi tá a ti máa ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ tí mo dẹ̀ ṣe máa ń sọ, mo máa ń sọ pé tí àwọ̀tẹ́lẹ̀ bá tó ni, a ní nílò àti gbágbádá lé. Òun ló ṣe rí bó ṣe Òun ló ṣe rí bó ṣe rí yìí.
Kó bọ̀ olówe.
Ẹlòmíì tí ẹ ti ń sọ fẹ́mi pé iná yẹn sàn lọ́dọ̀ tiwọn o, iná ti better lọ́dọ̀ tiwa o, ọgbà àdúgbò tèmi báyìí kò ìgbéra náà kò wá jẹ́ kí n mọ bó ní ká fìsí, ṣé ká ló sàn ni àbí kò sàn ni. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé àdúgbò tí ń bí a kò tiẹ̀ tàn rárá ni. Ó bá yẹ pé kò tàn rárá ni, ọ̀tọ̀ lọ̀rọ̀ ti yín o. Ẹ dákun, ẹ kàn sí wọn níléeṣẹ́ wa tó súnmọ́ yín jù, kán ṣe àlàyé fún yín pé kí ló ń ṣẹlẹ̀, kán lè tètè wá ojútùú sí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àbọ̀wọ̀n oníbàárà ṣe sọ, ó sàn níbì kan, bóyá kò kàn tí ì kárí.
Ẹ kàn dọ́bẹ̀ nù lánàá ni.
Ọbẹ̀ yẹn, ó dùn mí pé mo dànù, ṣùgbọ́n iye iná tá à ń rí gbà, torí ó yé mi, torí àlàyé yẹn yé mi ni, iye tá à ń rí gbà náà ni tá a lè pè. Mo ṣe máa ń fi ṣàpẹẹrẹ pé ọmọ ẹni bímọ 10 tó ní agolo ìrẹsì kan, ṣe ti mọ̀ pé bá a ṣe máa pín kò ní dọ́gba. Bọ́rọ̀ yẹn ṣe já sí nìyẹn.
Ẹ ṣeun.
Thank you so, so very much. So now let's come to the business of today. We are looking at responsibilities. You know, we know that everyone, as a living being, you have a responsibility. Even a newborn baby has a responsibility. You suck a little bit of your mommy's womb, go to sleep. You don't want to suck the boob as a newborn baby and you want to eat up the breast, all of, you know, there will be none to eat again tomorrow. So that's the responsibility of a newborn baby. You suck, you go to sleep. You wake up, you suck. So let's look at the responsibility now. Let's start with your customers. What are the responsibilities of your customers that you may think will hinder the supply of energy? Thank you.
Thank you, Juliet. We have Nigerian Electricity Supply Industry, which is called NELSI. Their policy in everything we are doing, our company is highly regulated, and part of the policy is that when meter is being installed into your premises, either your home or your factory or your company, you don't have any right to tamper with the meter except if you want to recharge, you have a monitor. So you don't have any right to tamper with the meter. You are expected to recharge as at when due. And if you are a postpaid customer, if you are collecting bill, then you are expected to pay your bill 100%. Not that I'm paying part of it, I will later balance up. You know, the thing will be accumulating every month. And you are expected also to stay away from the right of way. Don't sell, don't build on our right of ways of electricity. So these are what is helping us in order to give all Nigerians more supply. And also, if you see something, if you see maybe your neighbors are tampering with electricity facility assets, maybe transformer, and they are not our staffs, you have to escalate, you have to whistleblow. Maybe they are also stealing the energy, they tampering with meter, and you see it yourself, then you also have to escalate, because we always say it in this value chain, every value chain has been metered. So if you are not saying anything, it will affect you one way or the other. Either you will not have that supply, or you will pay for what others are using, what they are stealing from us. And if there's fault also, you know, we cannot be in everywhere at the same time. We expect our customer also to call our attention to it. Maybe you have a flung wire in your community, or there's no supply at all, you have a low voltage, or there's no, whatever the fault may be, you are expected to tell us, this is in our area, we don't have supply. Like Ojuolape complain now, I've listened to our complaint, not as a staff, but as a customer too, that in their community, they don't have more supply, which we are going to work on that too. Then the responsibility of IBEDC is to distribute power to all Nigerians 24/7 once it is available. You know, energy, the electricity that we are selling is not like a water we can reserve or we can conserve. Once generation improves, then we have to distribute it to all Nigerians, either in the rural or in urban area. And maintenance of our assets is 100% IBEDC responsibility. You have a rupture of G&P fuse, your fuse, you have low voltage, you want to demarcate one community to another community, it is our responsibility. You know, for you also,
You some jumped gun. You didn't know, Mr. Oyedapo, you jumped gun.
Like how?
I wanted us to look at the customer's responsibility.
Okay.
But now you jump to the IBEDC, because I would like us to actually take time
on the customer responsibility.
Own Responsibility.
Okay. Okay.
Is that so? I mean, okay, so I want to hand over to you.
Wọ́n ń fò ní.
I don't want that people. So what?
Mi ò lè bá wọn wí lọ́wọ́ bá ti ń wo aago tó ka méjì sí
Yóò ti lọ.
No, I like us to quickly treat, you know, one after, so we'll get a whip so that customers can also follow properly.
Ijó tó bá ká ni lára là á dìṣẹ́ jó òní. Ẹ dákun, bó ṣe jẹ́ wípé akitiyan àwọn oníbàárà òní wípé káwọn ó lè níná, akitiyan tí ó wá jẹ́ ojúṣe tó yẹ kí oníbàárà ò ṣe fún iléeṣẹ́ IBEDC, àwa oníbàárà gangan wa fẹ́ mọ̀ kí lakitiyan tó yẹ ká ṣe, kí ni ìgbìyànjú, torí ẹni tí ò bá ṣiṣẹ́ kì í lówó lọ́wọ́ o.
Ẹ ṣeun. Ẹ kí n mú ní ṣókíṣókí torí àkókò. Ìkíní, ẹ̀dẹ̀ tí mo pé ẹ̀ náà ni máa kọ́kọ́ mú, ẹ sanwó iná yín. Ẹlòmíà ní ẹyin wákàtí 2 náà fún wa, wákàtí 2 tẹ́ ẹ lò yẹn la ní kẹ́ ẹ sanwó ẹ̀. Tẹ́ bá gba bíìlì wákàtí 2 yẹn ni. Ṣùgbọ́n tẹ́ bá lérò nínú ọkàn yín wípé bíìlì tí mo gbà yìí kọjá bíìlì wákàtí 2, ìyẹn la ṣe máa ń fún yín níbi tẹ́ ẹ lè kàn sí. Ẹ pé iléeṣẹ́ wa, ẹ wá síbi báyìí, ẹ lọ síbi báyìí, ẹ lọ fi tó wọn létí ńbẹ̀ pé kán ṣàlàyé fún yín báwo ni bíìlì ṣe rí báyìí. Gbogbo torí ẹ̀ la ṣe láwọn customer care tó ṣe ń gba salary nìyẹn. Gbogbo complain tẹ́ bá ní, kódà kó jẹ́ wípé bóyá ẹnìkan bá yín sọ̀rọ̀ lọ́nà tí kò tẹ́ yín lọ́rùn ni, ẹ lọ síbẹ̀. Ilé mi wà, àwọn làwọn tí ń gbé bí látijọ́, àwọn ò gba bíìlì. Orú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, ẹ kégbe síta, kó má jẹ́ wípé bíìlì yín wọ́n bá yín kó jọ ń bì kan pé bí òṣìṣẹ́ kan ní òṣìṣẹ́ tó yẹ kó ṣe, Á wá padà wá di gbèsè sẹ́yìn lọ́rùn.
Kó má padà di gọbọi.
Ó bá jẹ́ wípé ẹ bá rí ibi tí jàǹbá farasin sí náà, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà, ẹ fi tó wa létí.
Ọ̀rọ̀ ojúṣe ni.
Ọ̀rọ̀ ojúṣe oníbàárà náà ni, ó bó tiẹ̀ jẹ́ pé ojúṣe tiwa náà ni, ìyẹn ló pa wá pọ̀. Ṣùgbọ́n oníbàárà ní akọjá lára wáyà tó ń kanlẹ̀, á ní ẹ̀ wàhálà àwọn nìyẹn náà bá rí wọn wá ṣe é. Gbogbo nǹkan báyìí la ṣe máa ń ní, bó jẹ́ pé kẹ́ ẹ ya fọ́tò ẹ̀ ni, kẹ́ ẹ fi hàn wá, kẹ́kọ̀ọ́ sọ fún wa pé ibi báyìí ló wà, kíákíá làwa náà máa sáré lọ sí orú ibẹ̀. Ojúṣe míì tí mo fẹ́ rán oníbàárà létí ni wípé ìhùwàsí ọmọlúàbí sáwọn òṣìṣẹ́ wa. A ti máa ń sọ fún yín wípé kódà bó òṣìṣẹ́ wa bá ṣe hùwà kan sí yín tí ò tẹ́ yín lọ́rùn, ẹ fẹjọ́ wọn sùn. Mo máa ń ṣe bí àpẹ bí àwàdà nípa ní police station nínú ọgbà wa pàápàá tá a máa ń mú wọn lọ níbẹ̀. Ẹ ṣe máa ní ẹ má bá wọn ṣe ìwà jàgídíjàgan, wọ́n bá hùwà lọ́nà tí kò tẹ́ yín lọ́rùn, ẹ fẹjọ́ wọn sùn. Ìmíì tí mo tún fẹ́ fi tó wa létí ni pé gbogbo àwọn ọ̀nà Àbújá táwọn oníbàárà máa ń fẹ́ gbà, ẹ jẹ́ ká dẹ́kun ẹ̀, torí ńgbà míì ó máa ń já wa sí kòdòrò. Ẹ bá dẹ̀ ti rí ẹni tó jẹ́ wípé ó fẹ́ lọ yín lọ́wọ́ gba owó, owó ẹni bẹ́ẹ̀ náà, ẹ ké gbàjarè. Tá a bá dẹ̀ ti ń pe community engagement fún wa, ẹ jẹ́ ká máa gbìyànjú ká ẹ má torí pé wọn ò pín pure water, pé bottle water náà pín, pure water dẹ̀ lẹ́yìn ń mu, ẹ má torí ìyẹn má wà fún meeting. Ń tẹ ìbéèrè tẹ́ fẹ́ béèrè yẹn, kò sí ẹni tó lè ta lára tó bó ṣe máa ka
Tó fi hàn wípé bá a bá ti rí nǹkan, ká sọ nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Ara ojúṣe àwa
oníbàárà ni.
Thank you so, so very much. So now I'd like us to come to the responsibility of the IBEDC. And I'd like us to take this quickly because we have some feedbacks, some questions we would like you guys to address today. What are the responsibilities of the IBEDC to your customers? And what areas you can use call yourself, say, oh, in this area, oh, we're doing so great. In this area, we're trusting God to do a much more better.
Thank you very much, Juliet.
Part of your scorecard.
Like I said earlier on, our responsibility is to distribute electricity to Nigerians.
Okay.
And prompt fault clearing is part of our responsibility.
Okay.
And part of our scorecard now is that we have been able to meter about 15,000 customers in the early of this month only in Abeokuta axis, Itohan and Olumo.
Wow. Wow.
With the new meter program that sponsored by federal government under the MAP project. Most people have been calling that they gave them meter without collecting any money. And this is part of our responsibility too, to meter all our customers. And also, our responsibility is to guide our customers on what to use in their home, all the appliances. If you want to connect to the national grid, we are to advise and give you what are the guidelines, especially for those customers that want to buy transformers into their company or into their own personal residential. We look at what they are using and give them proper advice. And I've said it earlier on that 100% maintenance of these all assets, once it is energized, it is 100% work of electricity workers. And also, We have to guide our customers on how to make use of our payment channels and how to pay and collect their receipt correctly. You know, most of our customers, they are vulnerable of this. They will just give a money to maybe their neighbor, their tenant, go and pay to IBEDC, and they won't follow up on how to get their receipt back. So all these things are our responsibility, and we are also to empathize with our customers. You know, we are Nigerians. Also, we are also a customer under IBEDC where we live. So whatever the situation may be, that empathy must be there, because there are some areas that we are not doing well as at of today, which they come up with their complaint, and we look at the complaint and we look at what we can do in order to balance those things. So let me stay here there.
Well, thank you so, so very much. You know, it leaves a lot of windows for more questions. Thank you very much.
Ẹ dákun, gbà fún múrídìí, gbà fún gbàgbà. Bó ṣe jẹ́ pé oníbàárà alójúṣe tiwa tó yẹ ká ṣe, iléeṣẹ́ IBEDC náà lójúṣe. Kí ni ojúṣe tó yẹ kí iléeṣẹ́ IBEDC ó ṣe fún oníbàárà gẹ́gẹ́ bí oníbàárà ká máa retí àti wípé tá a ti ń gbà látọ̀dọ̀ yín tẹ́lẹ̀? Ẹ jẹ́ a gbọ́.
Ẹ ṣeun. Ìwé kábẹ̀ láti ìwé àṣẹ iṣẹ́ tí IBEDC gbà láti ìjọba àpapọ̀ ni wípé ká máa pín iná ká. A gba ìwé àṣẹ iṣẹ́ pé ká máa ṣẹ̀dá iná, ṣùgbọ́n àti pín iná ká yẹn náà ó dọwọ́ wa tí lọ́nà tó yẹ. Àti pín iná yẹn, ojúṣe IBEDC ni. Ẹnìkan ti máa wúlé báyìí ní pé ẹ̀ ṣùgbọ́n ẹ̀tàn sọ́dọ̀ wa, ẹ̀tàn sọ́dọ̀ tiwa, àfi táwọn onímọ̀ ẹ̀rọ bá bẹ̀rẹ̀ sí ní mú pẹ́ńsù tán ṣàlàyé fún yín pé ìdí tẹ́lẹ̀ fi rí báyìí rè, ìdí tẹ́lẹ̀ fi rí báyìí rè. Ṣùgbọ́n ojúṣe wa ni láti pín iná ká. Ìyẹn ìkíní. Ojúṣe ti IBEDC ni ká máa pèsè gbogbo àwọn irinṣẹ́ tí gbogbo àwọn tán ní àwa là ń dáwó ra transformer, àwa là ń dáwó ra òpó, kò ń ṣe, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ojúṣe titi wa ni. Kódà títí kan mítà tẹ̀ ń lò lé yín lóòótọ́, ojúṣe wa ẹ bẹ́ẹ̀ ni a mọ̀ ojúṣe wa ni. Ṣùgbọ́n ìkan kinní kan ló ṣẹlẹ̀ tí kinní kan ò fi rí bákan, ṣùgbọ́n ojúṣe wa náà ni. Kí lẹ fi rò pé wọ́n ní wọ́n pín mítà ọ̀fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí lẹ fi rò pé àyín tó jẹ́ pé ẹgbàá máàpù gan, wọ́n máa ń dáwó yín padà fún yín ní díẹ̀díẹ̀? Torí pé ó jẹ́ pé ojúṣe wa náà ló fi jẹ́ pé ẹ̀yin náà ń rí owó yín gbà padà bẹ́yẹn bẹ́yẹn. Ojúṣe òṣìṣẹ́ IBEDC tó bá wálé yín pé òun fẹ́ wá ṣe nǹkan kan, àfi kó mú ìwé ìdánimọ̀ pélébé dání o. Fún àǹfààní àtẹnumọ́, ẹni tí ò bá ti mú ìwé ìdánimọ̀ pélébé dání ní ID card pé òun fẹ́ wá ṣiṣẹ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fúnra wa sílẹ̀kùn fólè. Tẹ́bádẹ̀ tí ń rí òṣìṣẹ́ IBEDC tó ti ń tọ́ka sí, tó ń fẹ́ máa pẹ́ yín sí ọ̀nà pé kẹ́ ẹ lo rìbá, ẹ jọ̀ọ́, ẹ ké gbàjarè síta. Ìtumọ̀ tí mò ń sọ ni wípé ẹni bá ti ń ní kẹ́ ẹ sanwó síbì kan, tẹ́lẹ̀ tí ń tẹ fóònù lọ, tẹ́ rí pé Ọláyínká Adétọ̀nà lórúkọ tó jáde ń bẹ̀, iléeṣẹ́ IBEDC ṣe ti mọ̀, ojúṣe titi wa ni láti rí dájú pé orúkọ tá a fún yín, ibi tá a fún yín pé kẹ́ ẹ tẹ owó sí, ọ̀nà tó tọ́ ni.
Tí ìforúkọ
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbọ́ oníbàárà náà, ọ̀nà Àbújá tá à ń wá, ó máa ń jẹ́ ká ṣe orú nǹkan bẹ́ẹ̀. Aráwọn èèyàn tó máa láwọn ti ń sanwó iná fọ́dún 3, bó lẹ́ ń san sí, wọn ò ní rìsíìtì. Ṣùgbọ́n tó ló jẹ́ pé màálù tó sọ̀pá, ìdùnnú alápatà ni ló fi máa ń rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ìdáhùn wọn yẹn ó wọ̀ mí lákìnyẹmí ara.
Thank you so very much. You can send SMS or WhatsApp to 08066651743. And then this phone line is on the screen already. You can make your call. And then the PRO line at 09035397337. You can call after the program. You can send SMS or WhatsApp message. Okay, so is it the responsibility of your customers to help with taking poles, for instance, a falling pole, and then a cable that is down? You know, is it the responsibility of your customers to help to take off those poles and get someone to help them re-erect the pole and take the lines back? Just, I like, because we have about three of such questions. So, yes or no?
It's not responsibility of a customer, because you don't even know whether the line is energized or is de-energized. If you have a falling pole, your responsibility is to report to the nearest IBEDC office in order for our fault men to come there to come and do the necessary things. Pole may fall and there might still be supply on it. So going there, touching it, you endanger yourself and others.
So it's not Thank you very much, Olayinka.
It's not their responsibility.
Ìbéèrè yẹn pa mí lẹ́rìn gan ni, torí ẹ dákun, nínú ìbéèrè yẹn ní ṣókí láì ní gùn jù, ẹ dákun, iná jábọ́, Wáyà ni o.
Ẹ wá fẹ́ ràn wá lọ́wọ́.
Àwa wò wípé oníbàárà ni wá ládùúgbò wa, a fẹ́ bá yín ṣe kò kárí ẹ̀.
Nígbà tí ò ṣe wáyà aṣọ, ẹ má sún mọ́. Ojúṣe yín oníbàárà ni pé tẹ́ bá ti rí wáyà kan tó já, ẹ mọ̀ bóyá náà wà lórí, ẹ má sún mọ́, ẹ má fi igi gbé. Ẹlòmíà ní igi gbígbé á gbé, ẹ má gbé. Ẹ̀yin ẹ ra ṣe gáfárà forú ibẹ̀, ẹ pé iléeṣẹ́ IBEDC pé òpó owó wáyà kanlẹ̀, ṣùgbọ́n ẹ má ràn wá lọ́wọ́ o, kó tiẹ̀ jẹ́ transformer kan, ẹ má ràn wá lọ́wọ́.
Ó dàbí pé community engagement
So now, for a meter, is my own private meter in my house, and then there is this error, there's spark and all of that. Do I have a responsibility to get an electrician to help me fix?
Thank you, Juliet. The word that you even use is wrong. You don't have a personal meter. The meter is not yours.
Okay, thank you.
Anywhere we have our meter, meter belongs to electricity industry.
Okay.
So your name and address is just carry your name and your address.
Okay, that's why they give them for free.
That is why it is free.
Thank
Even though you are using your money to buy it, they will still refund you back.
And then Thank you very
So anything that happened to that meter, you don't have the right to call anybody than the IBEDC to come and rectify what is happening on that meter.
Thank you so very much.
Torí ẹni ojú òkùnkùn nípa bìnírè, ẹ dákun, ó dàbí pa ní community engagement.
Bẹ́ẹ̀ ni, méjì tó kù nínú oṣù February, 20th of February, gbogbo ẹ̀yin ará Ìjẹ̀bú-Ifẹ̀, ẹ jẹ́ ká pàdé ní community hall ní Ìjẹ̀bú-Ifẹ̀.
bá mi mú kí pápápá.
Ẹ̀yin ará Mòwe Ìbọ́kọ̀ community, àwa máa pàdé ní 27th, business hub wa tó wà ní Mòwe yẹn, ẹ̀hẹ́n, ibẹ̀ láti máa ṣèpàdé. Kò ṣe dandan kó jẹ́ bẹ́ẹ̀ lẹ́ ń gbé. Tẹ́ bá jẹ́ pàdúgbò yín súnmọ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà lè wá látàdúgbò yín kẹ́ darapọ̀ mọ́. Aago 11 àárọ̀ ní gbogbo ìpàdé tá a bá ń ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Thank you so very much. So you have a community engagement.
Yeah.
So please, can you help us?
Yeah, at Ijebu Ode, Ijebu Ife, Ijebu Ife community on the 20th of this month by 11 a.m. in the morning, we will gather at the town hall, and also at Imowe Ibafo. We will also be there. We use our office on the 27th of this month also. So we are expecting all these people concerned to come down, to come and listen to us. They want to listen to them also. They are our customer and we are service provider.
Thank you very much. The weather is changing somehow. Please, I like us 30 seconds. Safety tip.
Well, we only say that people should stay away under the power line. And like what you said, if you see any, we always treat a dead cable as if it is life. Any dead aluminum conductor or you see electricity cable on the floor, either during the rainy season or after the rainy season, don't touch it. Just escalate, call our officials. They will come and take care of it. Thank you.
Thank you very much.
Ìmọ̀ràn yín nípa ètò ààbò.
Ẹ ti rí pé lásìkò yìí gbogbo igbó ló ti ń gbẹ. Gbogbo àwọn tá a bá fẹ́ dáná sí pé ẹ jọ, ẹlòmíà ní kò ṣáà ń ṣe wáyà, kò ń ṣe òpó onígi làwọn ń lò. Wàhálà tó gbẹ orí ibi tẹ́ ẹ dáná sí yẹn náà, ìjàmbá ni ẹ̀ ń ṣe sí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo iná tá a bá fẹ́ dá, ẹ jẹ́ ká máa mójútó.
Thank you so, so very much. This is what we're wrapping it up on the program today. Light Up Imole. The conversation continues on all of the IBEDC social media handles. And then you know the PR line 090 3539 7337 is active. You can send me SMS or WhatsApp at 080 666 51743. If it is not safe, it is not safe. And if you see something, anything, please do say something. I am Juliet Oshimaye, and it's bye for now.
Ọláyínká Adétọ̀nà ló kọ mi. Ẹ má ṣeré iná, eré iná ò dáa o. Tó bá dọjọ́ 8, á pàdé àní ganmọ́ náà o. Ó dọjọ́ 8.
Luku, wetin you dey do there?
I wan.
You wan do wetin? Shey you don forget wetin happen to your friend wey climb electricity pole last week?
Nothing dey happen. No be today I don dey do this job. Even sef, life na part of my body. Even light no dey.
Hey, something fit happen and you dey play with fire. You sure wan burn like smoke fish. Oya, come down, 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 down.